Ẹgbẹ́ ajìjàgbara kan ní ìpínlẹ̀ Kwara ti jẹ́ kó di mímọ̀ wípé Ìrù Ẹkùn èyí tí Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho Òòṣà, èyí tí ó gbé kalẹ̀ ní apá ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà ni ó fẹ́ fi fọ́ orílẹ̀-èdè Nàìjíríà sí wẹ́wẹ́.
Irú Ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara. It's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù àwọn onírò àwọn ti fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn òun ni pé wọn láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn ń kógun bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So ń pa wá lẹ́rìn. So nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation.
Ṣé lóòótọ́ ni wípé Sunday Adéyẹmọ tó jẹ́ ajìjàgbara fún ilẹ̀ Yorùbá, ṣé lóòótọ́ ni wípé ó fẹ́ fi Ìrù Ẹkùn èyí tí ó gbé kalẹ̀ láti máa fi ṣe ààbò fún apá ilẹ̀ Yorùbá, ìyẹn tí í ṣe ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà, ó fẹ́ fi fọ́ orílẹ̀-èdè Nàìjíríà sí wẹ́wẹ́, èyí tí àwọn ẹ̀yà ní orílẹ̀-èdè Nàìjíríà yóò sì máa lọ lọ́tọ̀ọ̀tọ̀? Ohun tó dájú tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀, pàápàá jùlọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ni wípé Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ni ó ní ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ilẹ̀ Yorùbá, tí ó sì ń gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú àwọn adàlúrú tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Ṣùgbọ́n a ti mọ̀ wípé Sunday Adéyẹmọ òun ni ó ń ṣe ìfilọ́lẹ̀ Ìrù Ẹkùn èyí tí í ṣe ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀, èyí tí ó ń gbé káàkiri àwọn ilẹ̀ Yorùbá, tí ó sì ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìpínlẹ̀ mìíràn tó wà ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àìpẹ́ yìí ni Sunday Adéyẹmọ ni ó lọ sí ìpínlẹ̀ Kwara láti lọ ṣe ìgbékalẹ̀ Ìrù Ẹkùn èyí tí í ṣe àjọ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ní ìjẹ́jọ́ tí í ṣe Ọjọ́bọ̀ ọjọ́ 23 oṣù keje ọdún 2026 tí a wà yìí, èyí tó sì gba ìbuwọ́lù láti ọ̀dọ̀ ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kwara, ẹni tí í ṣe Abdulrahman Abdulrazak, kó tó di pé ó ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ Kwara. Nínú ojú ìwòye ní ilẹ̀ Nàìjíríà, àwọn ènìyàn gbàgbọ́ wípé ìpínlẹ̀ Kwara ní kì í ṣe ìpínlẹ̀ kan tí ó wà ní apá ilẹ̀ Yorùbá tí wọ́n sì ká mọ́ apá ẹkùn àárín gbùngbùn àríwá ilẹ̀ Nàìjíríà tí a mọ̀ sí North Central. Ṣùgbọ́n Sunday Adéyẹmọ ni ó sì ní ìgbàgbọ́ wípé orírun ìpínlẹ̀ Kwara ni ó sì ṣẹ̀ wá láti ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí Àfọ̀njá tí ó ṣe jẹ́ jagunjagun ní ìpínlẹ̀ Kwara nígbà náà, bí ó ṣe ti kó sọ́wọ́ ẹni tí í ṣe jagunjagun láti ilẹ̀ Fúlàní tí a mọ̀ sí Uthman Dan Fodio, èyí tí ó kógun jà wọ́n, tí ó sì borí wọn, tí ó sì sọ ìpínlẹ̀ Kwara di ìpínlẹ̀ Haúsá, tó fi di wípé àwọn emir ni ó ń jọba ní ìpínlẹ̀ Kwara. Ṣùgbọ́n àwọn igun kan ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ń ṣiṣẹ́ lòdì sí Ìrù Ẹkùn èyí tí Sunday Adéyẹmọ èyí tí ó gbé kalẹ̀ láti máa fi dáàbò bo àwọn apá ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa Nàìjíríà, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo ojú ìwòye Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igboho ṣá ni wípé ó fẹ́ fi Ìrù Ẹkùn ọ̀hún, ó fẹ́ fi fọ́ orílẹ̀-èdè Nàìjíríà sí wẹ́wẹ́, wípé àwọn ò ní gbà kí ó jẹ́ kí Ìrù Ẹkùn kó múlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ní pàápàá jùlọ nínú Ìlọrin, níbàámu pẹ̀lú ẹgbẹ́ kan èyí tó pera wọn ní Ìlọrin Heritage Preservation Foundation, láti ẹnu ẹni tí í ṣe agbẹnusọ wọn tí ó jẹ́ ọ̀jìnmí onímọ̀ nípa òfin tí orúkọ rẹ̀ ń jẹ́ Umar Sahad, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò ní gbà kí Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igboho ṣá kí ó wá sí ìpínlẹ̀ Kwara láti wá dá ẹgbẹ́ Ìrù Ẹkùn sílẹ̀, wípé òun fẹ́ máa fi ṣe aláàbò fún àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Kwara. Ó sọ èyí di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Kwara pẹ̀lú àwọn ìkàn ìkàn láàrin ìlú ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti fi ọwọ́ gba Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igboho ṣá wípé kó dá Ìrù Ẹkùn sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan yìí tí ó máa ṣe aláàbò fún àwọn ènìyàn tó wà níbi bẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé Ìlọrin Heritage Preservation Foundation ọ̀hún ni yóò gbé ọ̀rọ̀ kan jáde láìpẹ́ yìí, èyí tí wọn yóò máa fi tako Sunday Adéyẹmọ. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo èròǹgbà Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Igboho ni wípé ó fẹ́ fọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni, nítorí wípé àtilẹ̀ ni àwọn ti mọ Sunday Adéyẹmọ gẹ́gẹ́ bí èèyàn kan tó jẹ́ ajìjàgbara tó ń fẹ́ kí ìdásílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí Ọlọ́run ò tí ì fún ṣe ní àsìkò tí a fi ń sọ̀rọ̀ yìí. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ara àwọn ọgbọ́n èyí tí Sunday Adéyẹmọ tó fẹ́ máa dá rèé láti lè fi jẹ́ kí.
Kí lọ́gbọ́lọ́gbọ́ kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè fífọ́ orílẹ̀-èdè Nàìjíríà túútúú. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ ọ̀hún ni kò ní gba Sunday Adéyẹmọ láàyè láti máa fi ìrú ẹkùn rẹ̀ láti máa fi ṣe aláàbò lórí wọn ní ìpínlẹ̀ Kwara, nítorí pé àwọn mọ èròǹgbà rẹ̀ wípé ó fẹ́ fọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní. Bákan náà ni ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ ọ̀hún ni ó jẹ́ èèyàn kan tí ó fẹ́ ìyapa ní orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn fẹ́ ní ìlú Ìlọrin, ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara. Àwọn ò fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó yapa. Bí ẹ ò bá gbàgbé, Sunday Adéyẹmọ ni ó ti wò wípé ara àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Kwara wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá, èyí tí ó sì fẹ́ gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn ajínigbé àti àwọn apanilẹ́kúnjayé tí ó ń domi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú, pàápàá jùlọ láwọn ìjọba ìbílẹ̀ bíi Ìfẹ́lódùn, Kaiama, Ìsìn àti ìjọba ìbílẹ̀ Ẹ̀dú Pàtàgì Èkìtì ní ìpínlẹ̀ Kwara, èyí tí ó sì ń sa gbogbo akitiyan rẹ̀ láti lè fi jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà ní ìṣọ̀kan. Ṣùgbọ́n ṣé ká wá sọ wípé bí a bá fani títí títí tí ẹni ò fà, kí a jọ̀wọ́ ẹni ọ̀hún sílẹ̀, tàbí kí a tún wò wípé kò é ṣe gbogbo ọmọ náà ni wọ́n nílò kí wọ́n máa gbé wọn sí orí ibùsùn, torí bí ẹ bá gbé ọmọ mìíràn sí orí ibùsùn, ó di dandan kó padà wá sílẹ̀ lẹ̀? Àbí ká tún wò ó ní ojú ìwòye àwọn tí wọ́n jẹ́ amòfin ọ̀hún, èyí tó ń sọ wípé Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ọ̀hún ni ó fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi dabarú ètò ìṣọ̀kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, láti lè fi fọ orílẹ̀‐èdè Nàìjíríà sí tútù. Ṣé ká tún wò wípé Sunday Adéyẹmọ pẹ̀lú ìró ẹkùn èyí tó dá sílẹ̀ ló fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, tó bá sì wáyá yóò máa gba ẹbọ, èyí tí ẹgbẹ́ Ìlọrin Heritage Preservation Foundation ọ̀hún wọ́n fẹ́ fi wò wípé àti kékeré báyìí láti pẹ̀ka àrókò, tó bá dàgbà tán ẹbọ ni yóò máa gbà, kí ọ̀rọ̀ má bàa padà di wípé ó bẹ́yìn yọ fún wa ní orílẹ̀‐èdè Nàìjíríà.
Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation. Àkọ́kọ́ ni pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe wípé àṣà àti àládà Ìlọrin náà làwa fẹ́ mọ̀ protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. Ojú tí àwa fi wò àkọ́kọ́ ni wípé ẹni tó dá ìwé ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sàn ń ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bó la nílò àwọn ti fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn òun ni pé wọn láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn ń pè wọ́n ń bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So ń pa wá lẹ́rìn. So ànígbàgbọ́, àní confidence nínú the so-called Ìlú Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Tí mo gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation títí tiwa táwa ń sojú pé position títí wa o, a sì padà gbé jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Irú ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara. Èyí táwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa, wọ́n lè máa lọ sí gbogbo wọn bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wá yìí, agenda divisionist wọn yẹn ni náà ni objective wọn, ojú táwọn fi ń wò ó nù tó ti yé. Inú ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wá fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves. Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam, tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Yorùbá Gidi TV.